Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo etí tí ń gbọ́ mi nílé lóko nírìn àjò ọ̀dẹ̀dùbí. Orúkọ mi ni Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. A kí ọ̀gá níyìn, Ọ̀mọ̀wé Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì àti gbogbo àwọn tí ń bẹ nílé agodo pẹ̀lú. A kí Ọlọ́run gáàgó jùlọ, ọba tiwa, ọba tó ti ń bẹ káyé tó bẹ, ọba tó tún máa bẹ nígbà tí ayé tún ń bẹ, ọba tó tún máa bẹ nígbà tí ayé ò lè bẹ mọ́. Ìbàrẹ̀ Ọlọ́run Olódùmarè. Bákan náà, a tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ọba tó máa rí ìbẹ̀rẹ̀ oṣù ọdún tuntun tó tún máa rí ìparí lọ́jọ́ ti tòní. Èní tí í ṣe ọjọ́ ajé, ajé abu, ajé abu ajé lọ́jọ́ tòní. Ajé á fi ilé wa ṣe ilé, ajé á fi ilé wa ṣe ibùgbé. Tọ̀, gẹ́gẹ́ bí ètò Ìmọ̀lóláyé tí a máa ń mú wá ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀, tí ọ̀sẹ̀ tó kọjá lọ, mo rí pé a rí ẹ̀kọ́ kan bẹ̀ nípa ọ̀rọ̀ tá a sọ lórí ti void hours ìta sọ ní ọ̀sẹ̀ tó kọjá lọ, pé àwọn ọjọ́ kọ̀ọ̀kan wà tó já sí wípé void hour máa ń disturb wọn nígbà míì ẹ̀wẹ̀. But ohun tí a gbá lónìí, ó dá lórí àsọtẹ́lẹ̀ tí ó kárí gbogbo àgbáláyé àti ní orílẹ̀-èdè wa Nàìjíríà níyìn, òun la fẹ́ gbé ọlọ́jọ́ tuntun ni. Kí a máa mú ọ̀rọ̀ náà bọ̀ ní ẹsẹẹsẹ. Tí a bá wò dáadáa, Ọlọ́run aláàánú ni ọba tí a ń sìn, ọba tó mọ ohun gbogbo, tó sì lè ṣe ohun gbogbo nínú ohun gbogbo, ọba tó mọ ìpín ayé wa, ọba tó mọ òpin ayé ẹ̀dá ṣáájú ìbẹ̀rẹ̀ ìrìnàjò ayé ẹ̀dá. Òun ni ọba tí à ń sọ ní ipa rẹ̀. Ọlọ́run Abraham lásán pa rẹ̀, Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob, ọba tó ń jẹ́ Jehovah, òun la sọ nípa lọ́jọ́ ti tòní, wípé bí títóbi Ọlọ́run ṣe rí, bí títóbi Ọlọ́run ṣe jẹ́, bí títóbi Ọlọ́run ṣe farahàn ní òkè ìpẹ̀. Nítorí pé àwa Ọlọ́run dénú omi aba, àwa lọ sí ìsàlẹ̀ ilẹ̀ aba, àwa lọ sínú afẹ́fẹ́ aba, aba tó bọ́ Ọlọ́run níbẹ̀, àwa lọ sínú iná aba ń bẹ̀, tó pé kò síbi tí Ọlọ́run kò sí, ó sì pín ara rẹ̀ gẹ́gẹ́ bí ìmọ̀. Àmọ́ tí a bá wò dáadáa, ohun tó ṣẹlẹ̀ ní gbogbo àgbáláyé lọ́jọ́ ti tòní, ó fi hàn dáadáa pé Ọlọ́run bínú ní tí ìmọ̀ fi hàn wípé àfi kí ara ó bẹ̀ sí Ọlọ́run ọ̀gá ògo jùlọ, kí ó bá wa dáwọ́ ìbínú ẹ̀ dúró ní gbogbo àgbáyé. Nítorí pé tí a bá wò dáadáa, a rí pé ìṣẹ́ kì í dédé ṣẹ̀. Bákan náà ni Yorùbá náà sọ wípé obìnrin kì í jẹ́ kúmólú. Tó bá jẹ́ kúmólú, a jẹ́ pé akọni kan lọ ní ilé wọn ni. Gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáláyé, Ọlọ́run mọ̀ sí. Nítorí pé ewé kan lè jábọ́ lára igi, má sí àṣẹ Elédùà ní ibẹ̀. Gbogbo rògbòdìyàn tó máa ń lọ lórí sickness ni, lórí pandemic ni, àti gbogbo tó ń lọ pátápátá ní gbogbo àgbáyé pátápátá náà mọ̀ sí. Ọ̀nà ibi tí olùgbà fi fún wa ní punishment ni àti ń rí yẹn. Bẹ́ẹ̀ ni, and ìjìyà yìí ó sì máa wà fún 7 years gbáko ni.
Tó pé mo rántí tí a bá pa àkíyèsí wa nínú ìwé mímọ́, nígbà tí ọba lálàá tí kò sẹ́ni tó lè túmọ̀ àlá yìí, ká cut the short, wọ́n lọ pé Joseph wà nínú túbú pé wá túmọ̀ àlá fún ọba. Joseph sì túmọ̀ àlá yìí, ó jẹ́ kó yẹ pé ọ̀pọ̀ oúnjẹ yóò wà fún ọdún 7, nígbà tí ìyàn náà yóò wá tó farahàn fún ọdún 7. Wọ́n ní kó lọ máa kó oúnjẹ pamọ́, nítorí pé tí ìyàn bá dé, wọ́n á lè rí oúnjẹ jẹ. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni lórí ní gbogbo àgbáyé lọ ní wákàtí àtọ̀wọ̀ yìí náà. Kò síbi tí ìyàn sí ní gbogbo àgbáyé lọ́jọ́ ti tòní. Bákan náà, kò síbi tí wàhálà ò sí ní gbogbo àgbáyé lọ́jọ́ ti tòní. Kò sí gbogbo àwọn onímọ̀ ìjìnlẹ̀, yálà nípa ti sáyẹ́ǹsì ni tàbí nípa ti èmi náà ni, kò sí gbogbo ìgbìyànjú tó ti gbìyànjú, wọ́n rí pé pàbó ni ó ń já sí, nítorí pé Olúwa ń bínú lọ́wọ́. Ìbínú yìí bó lè ṣe máa fún ọdún 7 ní eléyìí, gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ ohun tó ṣẹlẹ̀ ní gbogbo àgbálá ayé. Tí ẹ bá wò dáadáa nípa bí tá à ń sọ yìí, àti May 16 ló ti bẹ̀rẹ̀ ní 2018. Before May 16, 2018, àwọn atẹ́gùn lè ti máa fẹ́ sáwọn ẹ̀dá lára wẹ́rẹ́wẹ́rẹ́, àmọ́ ìgbà tó di May 16, 2018 ní kíní ẹ bẹ̀rẹ̀ sí ní jẹyọ dáadáa, pàápàá jùlọ lórí COVID-19, ó bẹ̀rẹ̀ sí ní jẹyọ dáadáa títí, títí, títí. A tún gbọ́ pé COVID-2 gan tún farahàn. Lẹ́yìn náà, àìmọye oríṣiríṣi disease ló tún pa tún farahàn. Síbẹ̀síbẹ̀ náà, àti mọ̀ tí à ń lọ, àfi ká bẹ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, àfi ká bẹ Ọlọ́run. Bẹ́ẹ̀ gbogbo tí ń jẹ́ titi Ọlọ́run, gbogbo ìrìn àjò yìí yóò ti di bomi, yóò tẹnu bomi nígbà tó máa di July 7, 2025. July 7, 2025, gbogbo rògbòdìyàn yìí yóò ṣe kí ni, yóò tẹnu bomi. Ọdún 7 gbáko náà ni. Àmọ́ nínú ọdún 7 yìí, oríṣiríṣi àwọn nǹkan ló máa ṣẹlẹ̀ náà láti ń rí yìí. Àmọ́ ohun tó jà jù bẹ́ẹ̀ ni wípé àfi kí a túbọ̀ ní ìbẹ̀ Ọlọ́run fún gbogbo àgbáyé, ká túbọ̀ ní ìbẹ̀ Ọlọ́run kí Ọlọ́run kó fàánú gbọ́ ti àwa tá jẹ́ àyànfẹ́ rẹ̀, àwa tá jẹ́ ẹyinjú rẹ̀, àwa tá jẹ́ tí ẹ̀mí wa ṣọ́ wọn, tí ẹ̀mí wa ṣọ́ wọn níwájú Ọlọ́run. Àfi kí a bẹ Ọlọ́run dáadáa, kí Ọlọ́run kó bá wa dẹ ọwọ́ ìbínú yìí, kó bá wa dẹ. Tí a bá ní pé ó máa kúrò before that year, a jẹ́ pé àmọ́ a ní gan ni, kò lè kúrò. Àmọ́ tí a bá bẹ Ọlọ́run dáadáa, from continent to continent, from country to countries, tí a bá bẹ Ọlọ́run dáadáa, á rí i pé ìjìyà yìí á dínkù nínú ìrìn àjò ayé àwa ẹ̀dá. Ìyẹn lọ bẹ́ẹ̀. Tí a bá tún wá sọ nípa universal, though universal là ń sọ láti kan náà. Ẹ̀ tí a bá tún wá sọ pé pàtó nǹkan tí ó fẹ́ ṣe nínú universal ní ọdún yìí, a ti sọ ti ìjìyà ọlọ́dún 7, a ti gbé sí ẹ̀gbẹ́ kan. But tí a bá tún wá sọ nípa ti ohun tó ṣe nínú ọdún yìí tó jẹ́ universal fún ọdún 2022 nínú ìrìn àjò àgbáyé, ó dá lórí, ìyẹn dá lórí responsibility, ìyẹn dá lé lórí fún ti ìrìn àjò 2022 ti ọdún yìí, tó túmọ̀ sí pé continent to continent or orílẹ̀-èdè sí orílẹ̀-èdè, country to country, pé wọ́n ràn án lọ́wọ́ Wọ́n ṣe kí ni wọ́n máa ran ara wọn lọ́wọ́ dáadáa. Kódà within the country gangan sef, àwọn náà máa ran ara wọn lọ́wọ́ débi pé ohun tí ìrìn àjò 2022 ohun tó mú wá nìyẹn ní ti ọdún yìí. Ìbáṣepọ̀ lórí ìrànlọ́wọ́ nípa kaba kí country tí country kan gbé bùkátà lórí ara wọn yẹn máa wáyé nínú ọdún yìí gẹ́gẹ́ bí ìfihàn ti fi ara hàn lórí ìrìn àjò yẹn. Then tí a bá wá wò dáadáa, tí a bá ń gbé ká sọ nípa ti orílẹ̀-èdè wa níyìn tí ṣe ti Nàìjíríà níyìn, ohun tí ìrìn àjò tọdún yìí 2022 tó ń sọ nípa rẹ̀ fún ti Nàìjíríà, ó dá lórí responsibility, ó dá lórí achievement, tó túmọ̀ sí pé for this year nǹkan máa pọ̀, owó máa flow. Kódà àwọn kan tí mo sọ yìí, ó máa bẹ̀ sí fara láti on the 20th of February this year nínú ìrìn àjò orílẹ̀-èdè wa níyìn, tẹ́ pé nǹkan máa yàtọ̀ ju ti àtẹ̀yìnwá lọ, nǹkan máa yàtọ̀ sí ti last year lọ, nǹkan máa yàtọ̀ débi pé a mọ̀ pé Ọlọ́run ó fàánú gbọ́ tiwa nínú ọdún yìí lólẹ̀dẹ̀ yìí. Ó lọ bẹ́ẹ̀. Ibi tí n tó lọ ní ibẹ̀, tí a bá wò dáadáa, a rí wípé gbogbo àwọn tí wọ́n kàwé, wọ́n dàbí aláìka ni. Kódà àwọn tó kàwé gan, wọ́n fẹ́ better ju àwọn tó kàwé gan lọ. But ohun tí màá gbà ọ́ níyànjú ní ọ̀kan bẹ̀ ni wípé ẹ jẹ́ kí ọmọ akọ́nù máa kàwé, nítorí pé tó bá máa fi di 4 years to this time, gbogbo àwọn tó kàwé pátápátá lólẹ̀dẹ̀ yìí àti ní àgbáyé náà, gbogbo pátá ni ìwé ẹran ó máa padà wúlò fún wọn. Iṣẹ́ máa wà lọ́pọ̀ yanturu débi pé àwọn tó kàwé yìí, wọ́n padà máa rí àǹfààní ìwé tí wọ́n kà, wọ́n á padà máa rí jẹ. Tá bá ń sọ nípa Western education, mo ti sọ, tá bá ń sọ nípa Western education, kì í ṣe ọdún tí èèyàn kàwé àbí tí èèyàn kàwé tán ní iyì ẹ mọ́ o. Èèyàn máa ń kàwé sílẹ̀ ni fún opportunity tó ń bọ̀ níwájú ni, nítorí pé tí àsìkò tí opportunity ẹ bá dé, ìjẹ́ ìṣe pé o sì máa fẹ́ lọ kàwé, ìwé tó ti kà ló máa fẹ́ fẹ́ ní time náà. But 4 years to this time, ìwé máa níyì, education máa níyì, Western education ó máa níyì dáadáa. Tó gbogbo tí wọ́n sọ nípa education, ẹni tó kọ́ṣẹ́ owó náà is part of education. But èmi sọ nípa Western education débi pé nísìnyí ó lè fẹ́ máa wọlé adé àwọn ọkùnrin tó pé wọ́n kàwé, wọ́n kàn gbé fáìlì, wọ́n kàn gbé credential, wọ́n kàn gbé kiri ni, wọn ò fi ríṣẹ́ ṣe. Ṣeṣẹ́ wà ní dépò fẹ́ fi ṣiṣẹ́ ṣe ni? Ibi tíṣẹ́ bá wà ní wọ́n máa ṣiṣẹ́. Pẹ̀lú àti wọ́n ṣiṣẹ́ ìgbà tíṣẹ́ wà sí kan, kí wọ́n fẹ́ ṣe sí? Ọ̀pọ̀ jù graduate tó yẹ pé ọ̀kadà ló ń gùn, ọ̀pọ̀ jù pé graduate tó yẹ pé dẹ́fà ló padà ló ń ṣe, tó yẹ pé graduate ni. But ohun tí màá gbà níyànjú ni pé àsìkò tí wọ́n máa gbádùn ìwé tí wọ́n kà, àsìkò náà ń bọ̀. Àwọn tí wọ́n ń taka láti kàwé nísìnyí, ẹ jẹ́ kó máa taka láti máa kàwé wọn lọ. Àwọn tẹ́ pé wọn ò kàwé, wọn ò kéwú, wọn ò dẹ̀ tún lọ sí theology school, ó máa padà yọlẹ̀ fún wọn ní 4 years to this time, nítorí pé gbogbo tí wọ́n kà pátápátá ni wọ́n máa padà rí iṣẹ́ gidi fi ṣe nígbà tí ìwé ẹ̀ bẹ̀rẹ̀ sí níyì ní gbogbo àgbáyé. Ìgbà náà ni wọ́n tó wọ́n pé Western education ó ní value gan. Nísìnyí ó wà valueless, but àsìkò mọ̀ tó pé ó máa ó tó pé value máa fara hàn ju bí àwa gan ṣe lérò lọ. Dípẹ́ mọ̀ pé àkìlẹ̀ ti mọ̀ kí lọ parí school nígbà yẹn, àbí kílẹ̀ ti mọ̀ kí ti fi Owó tí mo ní kí n ti fi rán ọmọ nígbà náà lọ́hùn. Mo fẹ́ kí tó máa lọ, mo fẹ́ fi àwọn kan ṣe example fún wa. Àwọn headmaster méjì kan wà, headmaster náà méjèèjì, but they are not the same school, but headmaster ni wọ́n, ọ̀rẹ́ ọ̀rẹ́ dẹ̀ sì ni wọ́n pẹ̀lú. Wọ́n gba owó pensioner wọn, ẹnìkíní gba tiẹ̀, ẹnìkíní gba tiẹ̀. Wọ́n bá ń sọ̀rọ̀ pé, "À, ọ̀rẹ́, kí ni ká fowó ṣe?" Ìkan sọ pé, "À, wọ́n pé òun yálé bí láti ṣe jọ yìí ni, ó máa ń lọ fi tó ń kọ́lé ni o. Ọmọ ń dẹ̀ níyì, tó bá ti jáde primary six, ọmọ àwọn lọ kọ́ṣẹ́, òun á establish iṣẹ́ tí wọ́n bá ní, iṣẹ́ tó bá kọ́, òun á establish fún oníkálukú wọn lọ́tọ̀ọ̀tọ̀, gbogbo wọn máa gbádùn." Èkejì sọ pé ó ń fi ohun tó ń kọ́lé ara o, ó máa ń lọ fi tó ń kọ́lé ẹ̀mí sára àwọn ọmọ tòun, ló máa ń pé ọmọ kọ́ lọ kàwé, ó máa ń reduce owó ẹ̀ síta fún wọn pé kó fi kàwé, tó pọ̀jọ́ wájú wọn, ó ṣe, ó ṣọ̀wọ́n fún òun. A má sọ̀rọ̀ gùn, ẹni tí ó ní pé òun fẹ́ tiẹ̀ kọ́lé, ó máa kọ́lé gan. Kódà ó kọ́ mansion house, ó dẹ̀ fẹ́ wọn sílé iṣẹ́, wọ́n kọ́ṣẹ́, ó ṣe freedom fún wọn, ó ra iṣẹ́ fún wọn, ó set àwọn ọmọ ẹ̀ lóòótọ́. Àwọn ọmọ tẹ̀sí iṣẹ́, wọ́n rówó díẹ̀díẹ̀, ẹ̀rẹ̀ mọ́dúnṣẹ́wọ́, owó wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló máa ń sun wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n gbà fún Ọlọ́run, life continue, wọ́n bá life wọn lọ. Ṣáà rí ẹni tó jẹ́ pé òun sọ pé òun ò fi tòun kọ́lé ara, òun mọ́ tòun kọ́lé ẹ̀mí sára ọmọ tuntun òun, ó rí sọ owó títí ẹ̀, ọmọ fi kàwé, gbogbo ohun tó ní pátápátá wọn ò ju mẹ́rin lọ. Wọn mẹ́rin ló kàwé tó ń yanjú, dọ́tọ̀ ń bẹ láàrin wọn, lọ́ọ̀yà ń bẹ láàrin wọn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló jẹ́ pé wọ́n di post tó dá mú ní lórí western education wọn. But ẹ má jẹ́ parọ́ fún yín, nígbà tí ó di, tó di àárín kan tí àwọn méjèèjì ti dàgbà dáadáa, ṣé rí àwọn tó kàwé, wọ́n wá padà wá kọ́ ilé tó times 10 tẹni tí omi tẹni tí bàbá kejì tó lọ kọ́lé sílẹ̀ fún àwọn ọmọ tó dẹ̀ nìkan lọ kọ́ṣẹ́. Àwọn ilé iṣẹ́ wa kọ́lé fún bàbá wọn pé tó pọ̀ náà gbọ́ nínú ìtàn pé nítorí tí wọn ni bàbá wọn, nítorí tí wọn ni bàbá wọn ṣe kọ́lé. Gbogbo ọmọ yẹn wọ́n á para papọ̀ nígbà tó ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, wọ́n á kọ́lé tó jẹ́ pé times 10 ti bàbá àkọ́kọ́, wọ́n á kọ́ fún bàbá titi wọn. Débi pé wọ́n padà wà ní ipò ńláńlá lọ́jọ́ tòní. Nígbà tí àwọn bàbá kejì tó jẹ́ pé ẹni pé wọ́n kọ́ṣẹ́ ọwọ́, bàbá dẹ̀ kọ́lé sílẹ̀ fún wọn, ó kálukú mọ mú, ó kálukú mú yàrá kọ̀ọ̀kan, wọ́n live life wọn lọ. Tí wọ́n wò dára, á rí wípé ẹni tó especially ọmọ ẹ̀ sórí western education, ó wá padà ní value ju àwọn tó pé ó kọ́ṣẹ́ ọwọ́ lọ. Ohun tí mo pẹ́ ṣàkíyèsí ni pé ẹ jẹ́ kí a gbìyànjú, àwọn tó sì ń tiraka láti kàwé, àtàwọn tó fẹ́ kàwé, àtàwọn tó ń give excuse pé ìgbà tí àwọn parent òun ní owó, kò ní owó lọ́wọ́ kọ́, ìyẹn kì í ṣe excuse o. Gbìyànjú láti ran ara ẹ̀, nítorí pé àsìkò tí ìgbádùn ẹ̀ ń bọ̀, ó ń bọ̀ lọ́jọ́ iwájú. Mo tún sọ lẹ́ẹ̀kan sí i, 4 years to this time, ìwé máa níyì lólẹ̀dè yìí àti ní gbogbo àgbáyé, so that ẹ̀yin tẹ́ pé ẹ bá kàwé, ó máa padà yọ ọ́ lẹ̀, ẹ máa padà ṣerú àwọn tó kàwé ni. Ẹ̀yin tẹ́ kàwé, ẹ padà ṣerú àwọn tó kàwé ni. Èpè kọ́, àsọ àdìkọ́. Yorùbá náà máa sọ pé kò sí ẹ̀jẹ̀ nínú fọ́tò, bí ó kàgbà ṣe ra náà ló ṣe máa bára ẹ̀ nínú fọ́tò. Tọ́, ọ̀rọ̀ mi kò jù bẹ́ẹ̀ lọ. Tí a bá ní ìbéèrè láti béèrè lórí ohun tí a gbé yẹ̀wò lọ́jọ́ tòní, a ní àǹfààní láti pè mí sórí aago kí a jọ sọ̀rọ̀. Pàápàá jùlọ tí a bá yẹ ní ìbéèrè tí a fẹ́ mọ̀ nípa ìrìnàjò ìgbésí ayé wa, nọ́mbà tó ń lọ lábẹ́ fọ́nrán tẹ́ fi wò mí yìí, ẹ pè mí sí orí ẹ̀, WhatsApp nọ́mbà mi nìyẹn, ẹ pè mí sórí ẹ̀, a jọ sọ̀rọ̀. Bí ìrìnàjò ẹ̀dá bá ṣe rí, lèmi máa ń gbé yẹ̀wò, a jọ gbé yẹ̀wò, ọ̀nà àbáyọ, a sì jọ ṣe kí ni, a jọ fi fún ara wa pẹ̀lú. Èmi ní olólùfẹ́ yín tòótọ́, ọ̀jọ̀gbọ́n Victor Joshua. Orúkọ mi kò tí ì yí padà. A tún máa pàdé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.